Ẹ kú déédéé wòyí. Orúkọ tèmi ní Yomi Ṣókọ̀yà Èkó. Oore, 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 oore níwọ̀n. Oore níwọ̀n o, oore níwọ̀n. Tá bá lọ sí church, because Christian ni mí, even though I don't go to church anymore, but I believe there's somebody higher than us. Wọ́n máa ń ní pé ká ṣoore fáwọn èèyàn. Give, wọ́n máa preach, give. Níbi àwọn Mùsùlùmí náà, wọ́n máa ní kó fi nǹkan tọrẹ, kó fi nǹkan tọrẹ. But ayé tá wà nísìnyí, oore níwọ̀n, oore níwọ̀n o. Àwọn olórin ti kọ́ síwájú because àwọn míì ò mọ̀ pé tí wọn ò bá mọ̀ọ́re, sometimes kò kí ń dùn yàn. Àfibiṣólóore, àwọn ló máa ń dùn yàn jù. Àfibiṣólóore ló ń dùn yàn jù. And some people, wọn ò mọ̀ pé tí àwọn bá hurt èèyàn, tó mi lé síyàn lójú, tó mi jábọ́ lójú yàn, it's a curse. That's why sometimes you don't need to curse anybody. They already cursed. They are already cursed. Because wáyé pé àwọn èèyàn lè jókòó kọ́ wo life wọn ni pé, "Why am I like this?" Kọ́ yẹ iṣẹ́ ọwọ́ wọn wò, bóyá wọ́n á ṣe dáadáa. Àwọn afibiṣólóore yìí lọ kì í jẹ́ kí èèyàn ṣoore fáwọn ẹlòmíì mọ́. Ó máa nìyàn lára láti ṣoore fún ẹlòmíì. Ṣùgbọ́n nevertheless, bí ọ̀rọ̀ àwọn olóyìnbó, wọ́n ní nevertheless, ẹ jẹ́ ká ṣe ṣoore. Ẹ jẹ́ ká ṣoore. The only thing ni ká mú àwọn tá fẹ́ ṣoore fún. Tá bá ti ṣoore fún èèyàn tó fi ẹnu àtẹ́ sọ pé kí la ṣe fún àwọn tójú òrìrí, ṣé wọ́n gbébọn sí ẹ lórí nígbà tó ń ṣe? Kí ni bàbàrà? Bí ò bá ṣe, ẹlòmíì á ṣe. Ẹ ṣọ́ra fún irú àwọn onítọ̀hún. But ìyẹn ò sọ pé kí èèyàn má ṣoore, because some people, wọn mọ̀ pé tí wọ́n bá ṣoore fún yàn, tó bá dúpẹ́ lọ́wọ́ ẹ, it's a sort of prayer. It's a sort of prayer to their God. Ọlọ́run ò ní gbàgbé wọn. Ẹni tó ń ṣoore náà, Ọlọ́run kì í gbàgbé wọn. But the only thing ni pé kí wọ́n mọ àwọn tí wọ́n bá máa ṣoore fún. Oore tá máa ṣe tó máa di ibi mọ́ wa lọ́wọ́, Ọlọ́run ò ní jẹ́ ká ṣe o. Ọlọ́run ò ní jẹ́ ká ṣe. But if you have a good motive and you are somebody tó yẹ pé o máa ń like láti ṣoore, continue doing it, but má ṣoore tó máa pẹ́ lára. Because Ọlọ́run ló ń sanre fún ẹ̀dá o. Tó bá jókòó pé èèyàn ló máa sanre fún ẹ, olú ẹ máa jókòó pẹ́ o. Àwọn èèyàn mọ̀ọ́re mọ́ nowadays. They bite the fingers that fed them. Àwọn ọlọ́tẹ̀ tún máa jókòó sí ìdí àbòsí tó máa sọ̀rọ̀ ẹ láìda. But God sees them. You cannot fight every battle. Sometimes you leave some battles for God to fight for you. Olúwa dẹ̀ fight ẹ̀ fún ẹ. But continue láti máa ṣoore. But kàn mọ àwọn tí o máa ṣoore fún. Because some people, they will take you for granted. Irú wọn ló máa ní apànìyàn. Inú wọn ló máa ní Santa Claus, Father Christmas lèèyàn. Orúkọ tó bá ní kọ́ pé ẹ. Oore tó ń ṣe is between you and your God, not between you and èèyàn. Ìwọ tí wọ́n bá ro pé báwọn èèyàn ṣe ń ṣe nowadays, èèyàn ní ṣoore. And sometimes we wonder why some people, they keep to themselves. Wọn ò mingle, wọn ò ṣoore, wọn ò ní ṣèkà. They are just staying on their lane. Torí àwọn aláìmoore, àwọn afibiṣólóore yìí ni. Because it's so sad, with good intention, wàá ṣe nǹkan tó dáa fẹ́yàn, pẹ̀lú ẹ̀ wọ́n Máa sọ̀rọ̀ ẹ níbàjẹ́ ni. Wọ́n á fi ẹnu àtẹ́ bà nǹkan tó ṣe fún wọn. But ó yọ Ọlọ́run, bí olórin kan, ó yọ Ọlọ́run. Gbogbo nǹkan tá a bá ń ṣe, ká fílẹ̀ fọlọ́run. God is the one that fights our battles. Oníláárí kò sẹ́ni tó mọ̀la. Karma doesn't forget anybody's addresses. Karma doesn't. O lè ṣe bí lónìí kó ti mú jẹ́. It will come and bite your tail in the future. Ẹ máa ṣe lọ gbogbo bẹ́ẹ̀ ṣe ń ṣe. Some of you tó yẹ pé àfibiṣólóore yín ni, we know you, we know you. The only thing ni pé ẹ má dínà mọ́ àwọn tí wọ́n fẹ́ jẹ́ àǹfààní èèyàn. Kò jọ yín lójú ni, ó jọ àwọn ẹlòmíì lójú. And some people, wọ́n ṣoore fáwọn kọ́ lè like àwọn. Likeness yẹn, ṣó fẹ́ sanwó ilé wọn ni, àbó fẹ́ san rent wọn, àbó fẹ́ sanwó mọ́tò wọn, àbó fẹ́ bá wọn rán ọmọ lọ sí school? Àwọn míì á ní wọ́n ń ṣoore kọ́ lè wọ́n fi ń bribe àwọn torí contract tẹ́ fẹ́ fún wọn. Sometimes we have to watch what comes of our mouth. Even if you don't say it, you are just thinking about it. God sees you. God sees you. God sees you. Ẹ̀mẹ́ta ni mo sọ. But for me, tí bá ti ṣoore fún ẹ tí ò mọ̀ọ́re yẹn, ìyẹn ò sọ pé mi ní ṣoore fẹ́ lòmíì. I will switch to some other people. I will help. I will continue helping because that's my call. The only thing ni pé mi ní ṣoore tó yẹ pé mo máa gba oúnjẹ lẹ́nu ara mi àtàwọn ọmọ mi àtọkọ mi àtàwọn ẹbí mi míì. But I will continue doing good. And goodness ò mean pé owó. Sometimes it's not money. You help people different ways. O lọ sí store sí yẹn, wọ́n ṣílẹ̀kùn fún ẹ, wọ́n di ilẹ̀kùn mú fún ẹ kó wọlé. Mo lọ sọ́dọ̀ èèyàn, wọ́n fún ẹ lọ́rẹ́ǹjì kan, wọ́n fún ẹ lómi. Oore náà ni. Kí wọ́n má jókòó pé ẹ tó bá gbówó fún ẹ. Ẹlòmíì ò ní owó tó fẹ́ gbé fún ẹ, but ájò, wọ́n ní ájò tó lè ṣe fún ẹ. But tó bá fojú olóore ẹgúngi, it's between you and your maker. It's not between you and ẹni tó fi ojú oore ẹ̀ gbolẹ̀ o. It's not between you o. But oore níwọ̀n. Be careful. Don't burn yourself or set yourself on fire to keep anybody warm. Má gbóúnjẹ lẹ́nu ara ẹ. First love yourself. Ṣiṣẹ́ níwọ̀nba. Take good care of yourself. Because we can see now people are selfish. They are sadists. They are not happy within themselves. Kò sí nǹkan tó da tó rí tó da rí, nǹkan burúkú lọ́mọ máa rí because ayé tiwọn náà ò dáa. Ànírú wọn tí wọ́n bá ṣẹlẹ̀ sí wọn lọ́jọ́ iwájú, they be saying somebody wọ́n ṣe mí ni, somebody is after me. Ta ló ráyè ẹ? You after yourself, ìwọ ló ń ṣe rẹ. Because ọ̀rọ̀ ẹnu ẹ kò dáa, ìwà inú ẹ kò dáa. Continue doing good, continue, but discern who to do good for. Àwọn kan wọn ò worth ẹ̀, wọn ò worth ẹ̀ o. It's like a wasted effort. They are not worth it at all. Ọ̀rọ̀ mi ò ju bẹ́ẹ̀ yẹn lọ lónìí o. Kọ́lọ́run má mú wa, kó dẹ̀ má fà wá sọ́wọ́ ẹ̀ tó máa mú wa. Peace out. Ire o.